Ó ṣẹlẹ̀, Ọbànjọ́ gbé Peter Obi sórí àga rẹ̀, ó lóun nípò ààrẹ kan. Bójúmọ́ kan ṣe ń mọ́ ni olùdíje fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi, ń rí ojúrere tàbí àtìlẹ́yìn tuntun gbà láti di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún tó ń bọ̀. Pẹ̀lú bí ààrẹ tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ṣe gbé e sórí àga pàtàkì tó yẹ kó jókòó sí lóde àríyá, tó sì kéde lójú gbogbo ayé pé òun nípò ààrẹ kàn.
I just dey talk.
Ladies and gentlemen, let's celebrate our former president, Chief Olusegun Obasanjo, GCFR.
Ẹ ó rántí pé látìgbà tí Peter Obi tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Anambra ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ sínú ẹgbẹ́ òṣèlú Labour Party lókìkí rẹ̀ ti ń tàn gidigidi, kódà tó jẹ́ pé ẹ̀yìn rẹ̀ ní ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí wà, tí ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Yorùbá Afẹ́nifẹ́re, ẹgbẹ́ àwọn àgbà àárín-gbùngbùn ilẹ̀ Haúsá àti ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Ijaw sì ti fòǹtẹ̀ lù ú, yàtọ̀ sí àwọn alágbára bíi Ọbànjọ́ àtàwọn míín tí wọ́n ń ṣàtìlẹ́yìn ìkọ̀kọ̀ fún un. Lọ́sẹ̀ tó kọjá yìí ni Òbí àti Ọbànjọ́ pàdé níbi ètò kan làbújá. Níbẹ̀ ni wọ́n ti gbé àga ìjókòó Ọbànjọ́ sí ipò kínní tó ṣe pàtàkì jù lọ, tí àga Òbí sì wà ní ipò kẹsàn-án. Àsìkò tọ́básanjọ́ ń sọ̀rọ̀ ló kọjú sí Òbí tó sì pè é ní ààrẹ Nàìjíríà. Gbàrà tọ́básanjọ́ sọ̀rọ̀ tán tó sọ̀kalẹ̀ ló gba ibi tí Òbí wà lọ, tó fà á dìde lórí àga ipò kẹsàn-án tó wà, tó sì lọ́ọ́ fi sórí àga ipò kínní tó jẹ́ tiẹ̀. Bí Ẹbọra Òwu, gẹ́gẹ́ bí wọ́n tún ṣe máa ń pe Ọbànjọ́, ṣe ṣèyí tán ló kéde lójú gbogbo ayé pé mo ti parí iṣẹ́ mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni bàbá náà jáde tí ariwo ńlá sọ, táwọn ọmọlẹ́yìn Òbí sì ti ń dun inú kiri pé nǹkan tí Ọbànjọ́ ṣe náà nítumọ̀ tó jinlẹ̀.